Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kò sọ́gbọ́n tó lè dá, kò sí wọn tó lè wò. Kò sọ́gbọ́n tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn.
Àdúrà àti àwẹ̀ náà tí mo fi dìde yẹn náà ló ń ṣiṣẹ́ láyé mi. Èmi gbàgbọ́ wípé church àti ilé ìjọsìn kan náà fi sọ pé èèyàn mọ Ọlọ́run. Inú mímọ́, ọkàn mímọ́, ìfẹ́, ìṣoore, òun lèèyàn fi ń sọ pé èèyàn mọ Ọlọ́run. Ta ló tara ẹ̀ dìde? Ta lè bí pa tó fi díẹ̀ nínú tó ní fún lóúnjẹ? Ta ló wà ní ìhòòhò tó daṣọ bò? Ta ló wà lẹ́wọ̀n tó lọ wò? Ta ló níṣòro ìpèníjà tí wọ́n náà ṣàánú ẹ̀? Àwọn èèyàn máa ń sọ pé mo ní owó, mo máa ń sọ pé mi ò kí ń ṣolówó, ṣùgbọ́n mo lọ́lọ́run. Torí pé gbogbo ohun tí mo là kọjá nígbà yẹn, mo máa ń sọ pé Olúwa, tó bá ṣàánú mi, nǹkan tí bá ṣe, máa fi mọ Ọlọ́run.
Genesis Global Outreach. Ọpẹ́ ní Olúwa. Prophet Israel Ọládélé Ògúndípẹ̀. Kájọ fẹ́ Olúwa. Ìwọ Elédùmarè lọ́ba o.
This is Adeshola Ogundipe, First Lady, Genesis Global. Today is Genesis Global Harvest, year 2022. It's the Thanksgiving service of the year.
Our daddy in the Lord, Professor Chief Ebenezer Fabiyi Obey. I want to thank God and give thanks to the King of Kings, the Lord of Lords, Jesus Christ, our Redeemer, for the life of the man of God, for what God sent him to come and do here on earth. We thank God that when God gives anyone assignment, any assignment that comes from God, nothing can stand against it.
I'm Ogunkoya Olumide Adewale. We are here for the Harvest 2022, which is tagged Harvest of Strange Mercy. Being in Genesis had been a privilege for me, and I joined this church February last year, 2021, and it had been awesome. Coming to this church has really changed my perspective about life, generally, and God has been doing great and mighty things financially in my business. Things have been going on great, even though there are challenges along the way, but then we give God the glory. And I want to say, Genesis Global as a whole, it's a life-changing ministry, and our prophet Oladele Ogundipe had been, I don't even know what to say, because the man had been an awesome father. He carried everyone along, and the benefits that I'm deriving from here, it's really awesome. And I want to thank God for my life also, because I'm looking forward to 2023.
Ẹ jẹ́ ká ṣèbà f'Olúwa. Bàbá ẹ máa ṣe. Ẹ jẹ́ ká ṣèbà f'Olúwa, Olúwa. Bàbá ẹ máa ṣe.
Ṣọpẹ́ f'Olúwa. Ẹlẹ́dùmarè ló láyé. Adúpẹ́ f'Olúwa. Ẹlẹ́dùmarè ọba o, àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe. Ẹlẹ́dùmarè. Ẹlẹ́dùmarè ọba aláṣẹ. Aṣáájú lọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́dùmarè bàbá mímọ́. Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà kí máa ṣe. Ẹlẹ́dùmarè bàbá mímọ́. Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà kí máa ṣe. Genesis Global Outreach. Ọpẹ́ ní f'Olúwa. Prophet Israel Ọládélé Ògúndípẹ̀. Kájọ pẹ́ f'Olúwa. Ìgbọ̀gbọ̀ Ẹlẹ́dùmarè ọba o. Adúpẹ́ Ẹlẹ́dùmarè ọba. Adúpẹ́ rírí jẹ. Adúpẹ́ rírí mu. Adúpẹ́ rírí wọ̀. Èdùmàrè aṣọ́pẹ́. Fáàbù rẹ lórí wa lójoojúmọ́. Elédùmarè ẹ ṣeun. Fáàbù rẹ lórí wa lójoojúmọ́. Elédùmarè ẹ ṣé o. Gbọ́pẹ́ wa bàbá o. Gbọ́pẹ́ wa Jèhófà. Elédùmarè ọba aláṣẹ. Dákúndákún wa gbọ́pẹ́ àwa. Àwọn àjùbà lọ lọ́dọ̀ rẹ̀ Elédùmarè. Bàbá mímọ́ gbọ́pẹ́ wa. Àwọn àjùbà lọ́dọ̀ rẹ̀ Elédùmarè. Yájú yóò máa gbọ́pẹ́ wa. Àwọn àjùbà lọ́dọ̀ rẹ̀ Elédùmarè. Àjùbà àjùbà Èdùmàrè gbọ́pẹ́. Àwọn àjùbà lọ́dọ̀ rẹ̀ Elédùmarè. Bàbá mímọ́ gbọ́pẹ́ wa. Àwọn àjùbà lọ́dọ̀ rẹ̀ Celestial Church of Christ, Genesis. Ọdúpẹ́. Genesis Global Outreach ọdúpẹ́. Prophet Israel Ọládélé Ògúndípẹ̀ ọdúpẹ́. Adéṣọlá Àbíkẹ́ Ọládélé dúpẹ́. Àjùbà àjùbà Èdùmàrè pápá. Bàbá mímọ́ gbọ́pẹ́ wa. Dájú ó mà gbọ́pẹ́ wa. Hallelujah.
Oore tọ́lọ́run ṣe fún mi pọ̀. Oore tó ṣe fún mi, ó dá mi sí tọmọtọmọ, kò jẹ́ kí ìkọ̀kọ̀ ṣe èmi àtàwọn ẹbí mi. So oore tọ́lọ́run ṣe fún mi nìyẹn.
Prophet Dele Ogundipe Genesis is a man of God, father to all nations. Is a real father, a man that accommodates people. I just don't know the adjective to use. I don't know what to quantify him. I will just say he's a true man of God, father to all nations, and loved by everyone. If you don't love him now, begin to love him now, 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 now.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́. Oníburúkú kì í ṣe tèmi o, mo wá ṣọpẹ́. Genesis.
Igi òkè gbígbẹ, ìlànà ẹkùn fẹ́ igi ìdèrú ṣe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ire tèmi, ó máa ní kọjá mi. Ire tèmi, ó máa ní kọjá mi. Bàbá mi ṣe màmá, ó máa kọjá mi. Bàbá mi ṣe màmá, ó máa kọjá mi ò láyé. Àyìnbó sí lọ́la àwọn ẹ̀dá. Ọlọ́run mi lọ́wọ́ Akérúdọ̀mú ló sì. Ire tiẹ̀, ó máa ní kọjá ẹ̀. Ire tiẹ̀, ó máa ní kọjá ẹ̀. Bó bá ti fẹ́ kórè, sọ fẹ́lẹ́ ló máa lè. Òkú tí o bá fẹ́, sọ fẹ́lẹ́ ló máa lè. Owó ló fẹ́ ní, sọ fẹ́lẹ́ ló máa lè. Aya ló fẹ́ ní, sọ fẹ́lẹ́ ló máa lè. Ó jẹ́ ọmọ ló fẹ́ ní, sọ fẹ́lẹ́ ló máa lè. Ó jẹ́ ọkọ ló fẹ́ ní, sọ fẹ́lẹ́ ló máa lè. Ohunkóhun tí o bá fẹ́, I am living goodness. Ọbẹ̀ Sọládé, journey in praising God. Israel Genesis. Ọládélé. Adéṣọlá. Ìṣẹ̀lẹ̀ Ọládélé, journey in praising God. Onígbẹ̀ I am living goodness. Ọládé, journey in praising God. I have seen His goodness. Ọládélé, Adéṣọlá, Ìkẹ́. Genesis. Global. Ọba lórí ayé sẹ́. Ìṣẹ̀lẹ̀ Ọba lórí ayé sẹ́. Lórí ayé àtọ̀run. Lórí ayé àtọ̀run.
Ṣé mo ti rógòlò láàyè? Ó ti pẹ́ tí mo ti bá àbá òbí pàdé, àtúpàdé lẹ́nu. Then nínú ìdààmú, nínú gbogbo wàhálà tí bàbá Genesis là kọjá, wọ́n tún wá wà mí lẹ́nu. Ọlọ́run, èní nínú mi tún dùn jù nínú àwọn ọjọ́ tínú mi ti.
Ẹfẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́. Ẹsẹ̀ mi débi tẹ́rù ní bá mi. Ẹfẹsẹ̀ mi lé ọ̀nà òtítọ́. Ẹsẹ̀ mi débi tẹ́rù ní bá mi. Ìyá tó sọ̀rọ̀ kò mi wá sáyé. Bàbá tó sọ̀kọ̀ tí mo bá wá sáyé. Ẹ ṣé mo máa dúpẹ́ o. Ìyá o. Ìyá tó sọ̀rọ̀ kò mi wá sáyé. Bàbá tó sọ̀kọ̀ tí mo bá wá sáyé. Ẹ ṣé mo máa dúpẹ́ o. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kò sẹ́ni tó lè dá wa gbọ́. Rárá kò ṣe é ṣe. Isa, Prophet Isa Lọ́lá. Ọládélé Ògúndípẹ̀, ọba Adéyọ́lá mi ò, Àbíkẹ́lẹ̀ Ògúndípẹ̀. Kò sẹ́ni tó lè dá ẹ gbọ́. Rárá kò ṣe é ṣe. Oh my Jesus, I depend on you. Oh my Jesus, I depend on you. Oh my Jesus, I depend on you. Prophet Israel, ayé bá gbogbo, bàbá gbogbo títí wá ṣòro. Genesis, bẹ́sù bá halẹ̀, tó bá halẹ̀ létí, ajá ṣubú. Genesis, kò sẹ́ni tó lè dá ẹ mọ́, rárá kò ṣeé ṣe. Kò sẹ́ni tó lè dá ẹ mọ́, rárá kò ṣeé ṣe. Oh my Jesus, I depend on you. Oh my Jesus, I depend on you.
Débi báyìí ní every Tuesday program tó máa ń ṣe. So mo wá dúpẹ́ lọ́jọ́ tèmi wípé èmi náà máa dẹni tó lọ sí Sẹ̀lẹ̀, because Muslim ni mí tẹ́lẹ̀. So many things Ọlọ́run ṣe nínú ayé mi. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ti ṣe, nítorí àìmọye nǹkan tọ́lọ́run ti ṣe nínú ayé mi gbà tí wọ́n gbógun ní 2020, bọ́ Ọlọ́run padà ṣẹ́gun ọ̀hún náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní àyè ọpẹ́ lọ́jọ́ tó.
Ìpè yìí o, ìwọ ni màá pè o. Bògùn bá dé, ìwọ ni màá pè o. Ọlọ́run Ísírẹ́lì mi Ọládélé, ìpè yìí o, ìwọ ni màá pè. Bògùn bá dé, ìwọ ni màá pè o. My name is Olúwaṣẹ́gun Fúnmi Ajayi, aka Mr Good News, tí gbogbo àgbáyé mọ̀ sí Àpáta. Ìkórè ọjọ́ tí èní tí à ń ṣe òun ni àánú tí ò kọ́ mọ̀, strange mercy.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ìwòyí last year, mo pass through a lot things. So ẹ̀rí mi ni pé àkọ́kọ́ tí ọ̀rẹ́ mi máa fi bú mi ni pé àti ẹ̀mùkọ́ tó ń wá lọ Genesis ọ̀hún gan pàápàá àrí kókó lára yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjọ yẹn gangan náà ni daddy fún mi ní prophecy. Then secondly, mummy mi náà tún fi sọ̀rọ̀ sí mi. Ẹ̀ ń lọ church, àrí kókó church tẹ́ ẹ̀ ń lọ. So daddy church yín náà, kí ni kókó nǹkan tó ṣe fún yín? Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oorun tí mo sùn ní ọjọ́ yẹn mọ́jú, mo yẹ lálàrí daddy nìyẹn lójú oorun. Daddy wa ní kí n kọ "My Year of Intact Joy" sí inú aṣọ tí mo máa wọ̀ ní alẹ́ last year wọ̀ year yìí. Kò sí owó lọ́wọ́ mi, mo rò pé báwo mo yẹ fẹ́ ṣe, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. The way mo yẹ rí aṣọ yẹn ṣe gan, the way mo yẹ rí aṣọ yẹn ṣe gan kò yé mi, but mo ṣáà mọ̀ pé mo rí aṣọ yẹn ṣe. Kí ni mo wá fẹ́ fàyọ? Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo lo ọdún yìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, mi lò nínú ìbànújẹ́, mi ò táwọ́ ná, mi ò rí wàhálà, mi rí dààmú, ọkọ dá mi, everything ṣe, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà happy. Ọdún yìí, ọdún Intact Joy ló jẹ́ fún mi.
Genesis Ògúndípẹ̀, mo ti bólúwa ṣèlérí, mo ti bólúwa pinnu. Ayé mi tí mo wá kí má ṣàṣe dànù. Ayé mi tí mo wá kí má ṣàṣe rí. Mo ti bólúwa pinnu. Mo ti bólúwa ṣèlérí. Mo ti bólúwa pinnu. Ayé mi tí mo wá kí má ṣàṣe dànù. Ayé mi tí mo wá kí má ṣàṣe rí. Mo ti bólúwa pinnu. Mo ṣe kéṣe ṣe ojú tí mo ó máa ṣe ojú ẹlẹ́gàn. Genesis kẹ́ni màmá ní ṣe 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 ojú tí mo ó máa ṣe ojú ẹlẹ́gàn. Torí pé lójú ọ̀làjà bí ìbílẹ̀ ó dẹ̀ kọ́ ni. Ó máa ṣe ojú tẹ̀lẹ́gàn. Ó máa ṣe ojú tèké o. Ó máa ṣe ojú tẹ̀lẹ́gàn. Ó máa ṣe ojú tì mọ́ pẹ̀lú. Ó máa ṣe ojú tẹ̀lẹ́gàn. Ó máa ṣe ojú tèké o. Ó máa ṣe ojú tẹ̀lẹ́gàn. Àìlólúwọ́sọ̀wọ́ máa jẹ́. Àìlólúwọ́sọ̀wọ́ Oore pàtàkì tí bàbá ṣe fún mi láyé. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tí mo bá bàbá sọ. Àṣírí mi kò lọ́wọ́ Olúwa nígbà gbogbo. Oore táyé bá ṣe, wọ́n máa fi ṣèrègùn. Àìbólúwa ṣòwò ká má jèrè.
Ọbẹ̀ fún mi ṣóyè oyè. Spiritual father. Mega 99. Sílọ́pọ̀ ọ̀gá ńlá. Olúwafẹ́mi yẹ sílọ́pọ̀. Olúwafẹ́mi náà Adéjùmọ̀. Scope and Deputy Controller General CD Works and Logistics. Akérèmọ́jọ̀fún Tósìn. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Olúwa ló ṣèlérí kan fún mi, ẹbí mi pé kí ló ti wí. Olúwa ló ṣèlérí kan fún mi, ẹbí mi pé kí ló ti wí. Ó ní òun ó pa àlọ́ àti àbọ̀ mi mọ́. Ó ní òun yóò pa àlọ́ àti àbọ̀ mi mọ́. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì í ṣaláì ní o. Olúwa mi o, olùṣọ́ àgùntàn mi, èmi kì í ṣaláì ní o. Prophet Ìṣẹ̀lá Ọlọ́dẹ́lẹ́ Ògúndípẹ̀, ọkọ̀ Adéṣọlá àpèjẹ́ Ògúndípẹ̀. Gbà tí mo rántí wípé mo ní Jésù lórúkọ kan mi máa bẹ̀rẹ̀. Gbà tí mo rántí wípé mo ní Jésù lórúkọ kan mi máa bẹ̀rẹ̀. Gbà tí mo rántí wípé mo ní Jésù lórúkọ kan mi máa bẹ̀rẹ̀. Gbà tí mo rántí wípé mo ní Jésù lórúkọ kan mi máa bẹ̀rẹ̀. Iwájú ogun, ẹ̀yìn ogun ayé. Iwájú ogun, ẹ̀yìn ogun ayé. Nínú tẹ̀mẹ̀lẹ̀ mú pẹ̀lú ọ̀tẹ̀ kò sí fòyà kọ́kọ́ lọ́rọ̀ rárá. Iwájú ogun, ẹ̀yìn ogun láyé. Dr. Títílayọ̀ Káyọ̀dé, retired former commissioner of police. Iwájú ogun, ẹ̀yìn ogun láyé. Iwájú ogun, ẹ̀yìn ogun láyé. Yẹ kó bọ́sù gbọ́kú lórí ẹ̀sán. Bọ́sù gbọ́kú lórí ẹ̀sán. Báyìí gbọ́kú bọ́sù gbọ́kú. Báyìí gbọ́kú bọ́sù gbọ́kú. Bọ́sù Jésù fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ fún ẹ̀ṣẹ̀ tèmi. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ fún ẹ̀ṣẹ̀ tìrẹ. Ṣèrúbọ fẹ́ṣẹ̀ mi. Ṣèrúbọ fẹ́ṣẹ̀ rẹ. Ṣèrúbọ fẹ́ṣẹ̀ mi. Ṣèrúbọ fẹ́ṣẹ̀ rẹ. Pátápátá. Ó sọ gbogbo rẹ̀ ní Kálfárì, ó fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. Ó sọ gbogbo rẹ̀ ní Kálfárì, ó fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. Ó wí pé ó parí, ó parí, Jésù fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. Ìbànújẹ́ parí, ìṣòro ayé parí pátápátá. Ó parí, ó parí, Jésù fẹ̀jẹ̀ rẹ̀ rúbọ. Mo gbójú mi sókè, sórí òkè òkè, ìrànlọ́wọ́ mi yóò tòkè wá. Ìrànlọ́wọ́ bàbá, ìrànlọ́wọ́ ọmọ, ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ látòkè wá. Mo gbójú mi sókè.
Ṣe kìíní. Ó ti dọ̀tá onígun kẹfà, wọ́n á fún lórúkọ, wọ́n lọ́mọ tíṣà ni ó ti bọ́ sọ́wọ́ ayé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ ló sì bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ẹ̀dá àdàpọ̀, wọ́n á fún lórúkọ, wọ́n lọ́mọ má ní dání, ó ti bọ́ sọ́wọ́ ayé. Ó mú mi rántí ìtàn bàbá kan pẹ̀lú ọmọ ẹ̀ tí wọ́n ń sin kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹṣin pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ láyé ọjọ́ yẹn ó dàbí mọ́tò tí wọ́n ń gùn lọ sóde. Kẹ́tẹ́kẹ́tẹ́ ti dàgbà, bàbá pẹ̀lú ọmọ ẹ̀, wọ́n bá múra òde, wọ́n fẹ́ rìnrìn àjò kan. Gẹ́gẹ́ bí àgbàlagbà, bàbá kú kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ rẹ̀ ń tẹ̀lé lọ. Wọ́n bá mú àjò wọn bọ̀, wọ́n lọ, wọ́n lọ, wọ́n ṣe ní síwájú díẹ̀, wọ́n bá pàdé àdàmọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé bá ní á, bàbá àgbàlagbà, ọmọ ẹ̀ ń rìn ilẹ̀, ìwọ kú kẹ́tẹ́kẹ́tẹ́. Bàbá súré bọ́ sílẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ló bá ọmọ ẹ̀, ó gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n tún mú ìrìnàjò wọn bọ̀. Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n tún ṣẹlẹ̀ síwájú díẹ̀, wọ́n tún pàdé àdàmọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé tún ní ká, bàbá òmùgọ̀, òun ní ilẹ̀, ọmọ tún kẹ́tẹ́kẹ́tẹ́. Bàbá wa kú kẹ́tẹ́kẹ́tẹ́, ló bá mú ọmọ ẹ̀, ó gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹni méjì lè dì lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n tún mú ìrìn àjò wọn pọ̀, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Wọ́n tún ṣẹlẹ̀ síwájú díẹ̀, wọ́n tún pàdé àdàmọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé tún ní ká, lọ́mọ tí bàbá aláìláàánú ní ẹ̀yìn méjèèjì lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹgbẹ́
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.